Portable.
Ẹgbẹ́ ẹ̀fẹ́ fi mí trend. Saheed Òṣùpá, sẹ́mọ̀ gbọ́ bá ara wọ ní mí ni? Ọbàtálá ló ń gbẹ́kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pórin ló ń bẹ níbẹ̀ ni. Ń gbé ká máa jọ, kájọ máa ṣe copyright, kájọ máa yọ, ká máa yọ lọ àti bàbá àtọmọ. Ẹ tẹ́bà ti dàmí mọ́mọ́tọ́, ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ, máyọ̀ bátìrì mi lọ. Ṣé gbọ́? Did you hear me? Please, Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma. Mo yọ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri, wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Bálàjì ṣe ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fuck up. 4 plus 4 na fuck up. Ẹ ti fuck up jàre. Ẹ̀yin tá ẹ̀yin tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́ sẹ́yìn ni daddy mi ni. I don't know my surname. Ṣé yes na mi mọ daddy mi, àwọn pé yín daddy nsìn ẹ.
Portable, Portable, èyí tó ra wọlé yìí kò lè pè rẹ o. Ah, ṣé o mọ̀ pé King Dr. Saheed Òṣùpá kò kéré nínú ayé ni? Ọba orin, kingi kingi, kẹ̀ǹgẹ̀kẹ̀ǹgẹ̀. Portable, èmi máa rọ̀ ẹ́ wípé kó o yé yanu sí àwọn ajunilọ, torí pé ẹni tó bá juni lọ ńkọ́, ó lè juni nù. Portable, mọ nǹkan tó ń ṣe o. Saheed Òṣùpá kì í ṣe ẹni téèyàn lè yájú sí o. Àmọ̀ràn mi rèé fún ẹ, Portable Ọmọlálọ́mí. Ṣé o gbọ́? Tó bá dìgbà míì, irú àwọn ọ̀rọ̀ báyìí, èèyàn máa ń pe ara èèyàn ni, téèyàn ò dẹ̀ sọ fún ara èèyàn. Kì í ṣe pé èèyàn wà gbé wá sórí afẹ́fẹ́ wá máa tú àṣírí rẹ̀ fún gbogbo ayé wípé ẹ Dr. Saheed Òṣùpá, ah, wá ṣe kínní, ìwọ ò ń yọ orí ẹ, ìwọ wá sọ pé kinní kan, ìwọ gbé jàpá sínú, ìwọ gbé Ọbàtálá sínú. Ah, gbogbo èèyàn kọ́ léyìí mọ̀ máa ń sọ̀rọ̀ sí báyìí. Portable, lóòótọ́ ọmọ awo nìwọ náà, ṣùgbọ́n àgbáwo ní ọba orin. Díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀ o, Portable Ọmọlálọ́mí. Àmọ̀ràn mi rèé fún ọ. Wá bó o ṣe lè rí fóònù ní King Dr. Saheed Òṣùpá, kó o sì lọ ṣe àforíjì, pé kí wọ́n ṣe àforíjì fún ẹ, kó o má dẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, kó o kí ọmọ ọwọ́ ọmọ rẹ bá sọ. Àmọ̀ràn mi nìyí fún ọ o, torí pé ọmọdé burúkú ó wá ń bojú wẹ̀yìn, ọjọ́ òòjọ́ kọ́ ni olúwere máa ń pa ni. Ó dìgbà.